Lórí ọ̀rọ̀ ọmọ òsì tẹ́ ń wò wájú mi, ọmọ òsì tẹ́ ń wò wájú mi, Ọládipúpọ̀ Síwájú Ọlá, ọmọ 15 years old tó ń wá owó oṣólẹ̀ gbóná kiri. Ẹ̀hẹ́n, ọmọ òsì tẹ́ ń wò yìí, 15 years old ni o, ṣùgbọ́n oṣólẹ̀ gbóná tó ń wá káàkiri, ó ti jẹ́ kó kó pọ́npọ́n bá ìyá ẹ̀. In fact, ọmọ ọ̀sán tẹ́ ń wò yìí ti kó pọ́npọ́n gidi bá àti kùmà àti pọ́npọ́n ló kó bá ìyá ẹ̀. Ó dẹ̀ tẹ̀ ìyá ẹ̀ lójú bàṣàbàṣà. Kí ni tó ṣẹlẹ̀? Ẹ mọ̀ pé máa fún yín ní update yẹn bọ̀. Ẹ bá mi share fídíò yẹn, ẹ jọ. Ẹ rí pé mo fẹ́ jọ ọmọ, ẹ bá mi share rẹ̀ kọ́pọ̀lọpọ̀ náà lè kọ́gbọ́n through this particular video. So few days ago, ìyá ẹ̀ lọ drop ẹ̀ ní school. So Ọládipúpọ̀ Síwájú Ọlá lórúkọ ẹ̀ ń jẹ́. So ìyá ẹ̀ lọ drop ẹ̀ ní school. Ó ṣẹ̀ṣẹ̀ rí admission sí Babcock University ni. So he's just only 15 years old, just 15 years old, but ọmọ yahoo ni. So àwọn parent ẹ̀ gan mọ̀ pé yahoo ló ń ṣe, ẹ̀ ti understand. So ìyá ẹ̀ ló lọ drop ẹ̀ ní school few days ago. So ó wá tó bí ijọ́ kejì àbí ijọ́ kẹta tí wọ́n lọ drop ẹ̀ ní school, wọ́n wá notice pé àwọn ọmọ rí ọmọ yìí nínú school. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ọládipúpọ̀ ńkọ́? Ibo lọ́ládipúpọ̀ gbà lọ? Eléyìí ti fẹ́ Síwájú Ọlá o, kíní kan. Ìyá ẹ̀ ṣàgbọ́. Ìyá ẹ̀ bá dé school, ìyá ẹ̀ tiẹ̀ da gbogbo ilẹ̀ rú gidi débi pé, "Ah, ibo lẹ gbé ọmọ mi pamọ́ sí? Ọmọ mi ṣe ọmọ burúkú o, ọmọ mi ṣe kíní kan o, ọmọ mi kọjá yẹ o, ọmọ mi ṣe gbá o, ọmọ mi ṣàwó." And the mother is also a blogger like us. Òun náà máa ń, ẹ ti understand, ó máa ń fún àwọn èèyàn ní information. So bó tiẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ní dánú school yẹn rú, ó ń ṣe fídíò. Ẹ mọ̀ pé anywhere tá a bá ti lọ báyìí, with our camera ni. So ibi tí ìtẹ̀lójú ẹ̀ gẹ́gẹ́ ti wá le jù nìyẹn. So after that, nígbà tí ìyá délé, so bí ìyá ẹ ṣe délé, kí ló délé sí? Ó gbọ́ online lọ. "Ẹ dákun, ẹ bá mi pé Babcock kan bá mi wá ọmọ mi jáde." Ọmọ tó ṣẹ̀ṣẹ̀ ní admission, is just 15 years old. Báwo ni ọmọ 15 years old ṣe fẹ́ sọnù lábẹ́ yín, tó dẹ̀ jẹ́ pé you are a private university tí mò ń sanwó fún yín sí ní ẹ̀ kíní kan? So àwọn bloggers náà gbà á, wọ́n bẹ̀rẹ̀ sí ní bá wọn drag Babcock University. So Babcock wá wò pé, ok, kò sí problem, ẹ ní gbogbo right láti bá wa jà because he is our student, ẹ ti understand. So àwọn náà bẹ̀rẹ̀ investigation. At the end of the day, one of their students tó kófìrí ẹ̀ níbì kan, wọ́n sá padà get ibi tí Síwájú Ọlá wà. So nígbà tán get ẹ̀, investigation wá bẹ̀rẹ̀. Kí ló lọ sí? Ibo ló ti ń bọ̀? Wọ́n padà pè ìyá pé a ti rọ́mọ ẹ o. Ìyá náà dé. Ah, kíní kan, inú ẹ ti ẹ̀dùn gbígbà wo, ẹ ti mọ̀ kò ń ṣe ọjọ́ kan o. Scenario yẹn ti ń lọ fà díẹ̀ o, bóyá like 3 to 4 days òun ni wọ́n rí ọmọ yẹn. So ibi tí Babcock ti bẹ̀rẹ̀ sí ní ṣe investigation tiwọn nìyẹn pé ibo lọmọ yẹn gbà lọ. And wọ́n pè ìyá, lóòótọ́ lóòótọ́, ẹ fọmọ yẹn sí under wa, but ẹ mọ̀ pé ọmọ is 15 years old nítòótọ́, but a lè súnmọ́lẹ̀, a lè protect wọn wípé within the school. But ìgbà tọmọ yẹn ń jáde, wọ́n ló disguise jáde ni, débi pé nobody even know that this guy is part of their student. Bó ṣe disguise jáde, ó wọ hoodies ẹ̀, ó dẹ̀ ó cover face, ó lo nose mask ló fi jáde. Ibo ló wá jáde lọ? Ọ̀dọ̀ babaláwo ló gbà lọ. Ó lóun wo sólẹ̀ gbóná tó máa help iṣẹ́ yahoo tó ń ṣe, so that òun fẹ́ tètè cash out. Wọ́n ló lọ ro sólẹ̀ gbóná kan ₦100,000, ó dẹ̀ gbé wá sínú school. So on his way back, òun ni wọ́n rí. So wọ́n dẹ̀ padà wá fún ní query. Nígbà tí wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, ibo ló ti rá àwọn ọṣẹ ilé, àwọn ọṣẹ gbóná tó gbé wọlé sínú school? Nígbà tí wọ́n padà sáà inspect ẹ̀ and interrogate ẹ̀ somehow, tán pọ̀ lọ́fun yọ̀yọ̀, ẹ̀ jẹ́ kí n sọ ní Yorùbá báyẹn, ibẹ̀ ni ó ti jẹ́wọ́ pé ọ̀dọ̀ babaláwo ló ń lọ, ọrọ̀ ajé ló ń sì bá lọ. Ọmọ 15 years old, ó bá ọ̀rọ̀, ó bá oṣólẹ̀ gbóná lọ sọ́dọ̀ àwọn babaláwo. Kí ló kí ló kí ni tó bá kí ni tó kí ni tó lérò, kí ni tó gbà lérò? So ti dàgbà jù ní? Guys, what is really going on in this world? So ibi tán sá ti pè ìyá nìyẹn pé ìyá ọ̀kárí o, ẹ̀hẹ́n, bó tiẹ̀ ṣe tò wá, bó ṣe to orúkọ wa online, ẹ̀yẹn náà dáa. But àwọn fans ìyá náà ti ń expect pé at least you will just feed us back. Nígbà tí problem yẹn ṣàṣẹlẹ̀, ó sáà pariwo, gbogbo wa gbọ́, ẹ ti understand, gbogbo wa gbọ́, ó pariwo ní kábọ̀ challenge Babcock, and láti challenge Babcock báyìí, ọmọ ẹ ti jáde fún wa ní update. Kí gangan ló ṣẹlẹ̀? Ibo lọmọ gbà lọ? Kí lọmọ sọ pé òun lọ sí níbi tó ń lọ? So ìyá ó sọ̀rọ̀. Ibẹ̀ ní Babcock náà ti wá bọ́ sí online pé, "Okay o, we are hereby expel Ọládipúpọ̀ Síwájú Ọlá from our school because of so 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 so." Àwọn Babcock wá ṣẹ̀ṣẹ̀ wá explain in details bó ṣe invite ẹ̀, gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ during that time, gbogbo interrogation wọn, because ìyá lílé tí ó ti ń keep mute. Ó sàn try láti pẹ̀tù sáwọn bloggers ẹgbẹ́ rẹ̀ nú láti sọ pé ẹ̀ẹ̀kan máa worry lórí nǹkan tó ṣẹlẹ̀. No, a máa worry. Ah ah, no, kò lọ báyẹn. Ìwọ ló fún wa ní go ahead, ó wàá fẹ́ fún wa ní tó ń lọ bí everything ti burst nìyẹn.
Ṣé ẹ wá ti rídìí tí mo fi sọ pé ọmọ eléyìí ti padà bàyẹ́ ẹ̀ lójú jẹ́? Mo mọ̀ pé tí máa rí information yẹn bọ̀, ẹ máa máa wò pé kí gangan ló ṣẹlẹ̀, kí ló dé tí Babcock fi lè expel ọmọ 15 years old yìí, kí ló ṣe? Ẹ̀ ń gbọ́ pé wọ́n sọ pé ó ra ọṣẹ gbóná ₦100,000, kí bó ló ti rà á? So bí full details yẹn ṣe jẹ́ nìyẹn. So ìyá ò fẹ́ fún àwọn, kò fẹ́ fún wa ní much update mọ́ bó ṣe ń lọ. Babcock ti open up, wọ́n dẹ̀ ti open gbogbo bó ṣe ń lọ pé ńgbà tẹ́ wá sí ọ̀dọ̀ wa, tẹ́ wá pariwo, ẹ wá pariwo, ẹ lọ́tún kíní kan with camera coming to the to our office, you shout, you do this, you do that, whereas n tó ń pariwo ń sìn ni pé you trust your son o, you do kíní kan, ọmọ dáadáa ni o, kò kí ń rìnrìn ìbàjẹ́, kò kí ń rìnrìn tí ò dáa, kò kí ń ṣe ọmọ tó train ní ń sìn báyìí. Ọmọ tó train ti padà já ọ sí kòtò. That is why we just need to be very careful. Or you, as in, what do you think about this particular whole issue? Because me, ìgbà tí ọmọ 15 years bá ti sọ pé òun ṣeré sá, àwọn ọmọ tá a tó bí lọ́mọ làwọn ọmọ yẹn, wàláì, àwọn ọmọ téèyàn tó bí lọ́mọ tẹ kí, as in, tó ń bu ọṣẹ gbóná sórí nírú time yìí ń sìn báyìí. Ìyá yẹn, I don't even think she has ever posted anything since that day. Ọlọ́run máa ràn wá lọ́wọ́. Ẹ bá mi share fídíò yẹn dáadáa. Ẹ̀yin náà wò ó ń sìn báyìí. Eléyìí báyìí, ó wà nílé ńsìn. School ti expel ẹ̀. I don't think that any private organizations can even take him, even public university. I don't even think they can even take him. What is the essence now? Ọlọ́run máa ràn wá lọ́wọ́. Ẹ bá mi share fídíò yẹn dáadáa so that other people can also learn from this. God bless you.